Yẹn, ṣé àwọn ń ṣe ìrànlọ́wọ́ fúnra wọn? Kí ni dé táwọn kì í ṣèrànwọ́ fúnra wọn? Tó fi jẹ́ pé àfi tó bá wá sọ́dọ̀ àwọn èèyàn, ọ̀pọ̀lọpọ̀ wa sì là ń bẹ lọ́run tí a tó wọn. Ní ìgbà tí Davido tó béèrè wò wípé òun nílò ẹni máa fóun ní mílíọ̀nù 1 náírà, a máa ní lára wọn tó send owó sí Davido. Ṣé ká sọ pé owó kárí mi nìkan làwọn ń ná ni? Kí ló dé tí wọ́n máa send ẹ̀ sí irú àwọn èèyàn tí wọ́n jọ jẹ́ pé wọ́n ní ìdìrànlọ́wọ́ ní industry wọn? Àwọn ló máa lọ party, wọ́n mọ̀ járápà ní 1,000, wọ́n á máa bo tó jẹ́ pé tó o bá lámójú kúrò, tó o bá jẹ́ni tó nítẹ́lọ́rùn, ó fẹ́ lè béèrè pé irú ayé wo ló wà yìí gan? Àṣé bí èèyàn bíi tiẹ̀ ní nárú eléyìí tó bá ṣí ọkọ̀ bọ̀gìnì dé, o lè ti rí advert àwọn aṣọ kan, ó lóun fẹ́ clear mọ́tò. Sọ̀rọ̀ yẹn ò pààyàn lẹ́rìn. Òun fẹ́ clear mọ́tò, ẹ̀mí ẹnìkan sì ń bọ́ lọ, wọn ò sì ronú yẹn. Àwa rí ọ̀pọ̀lọpọ̀ wọn, wọ́n wá ń fi 1 1 million naira ránṣẹ́. Wọ́n mi kọ́lọ́hún kẹ́ ọmọkùnrin yẹn dáadáa. Ó wá jọ wọ́n lójú, kò wá kó owó òun lọ́wọ́ ni òun fẹ́ fi ṣètọrẹ àánú fáwọn tó kù díẹ̀ káàtó fún. Ẹ ó fi 50 million lé owó ọ̀hún, ó wá jẹ́ 250 million, ó wá lọ fi ṣètọrẹ àánú. Ó yẹ kójú ó gbà wọ́n tí kí wọ́n máa fọwọ́ bojú kan. Kò ti rí àwọn gown yìí gbà, irọ́ o, $10,000 ló ń ta gown yìí, $5,000 ló ń ta gown yìí. Ó kọ̀ rí pé òun life savings tiwọ́ tí ò lè ká ló kọ̀ rí pé wọ́n wọ̀ dé party níjọ́ kan péré. Industry yìí dẹ̀ ní gbogbo yín jọba. Kí ló dé táwọn ò kì í ṣèrànwọ́ fúnra wọn? Ṣé ká sọ wípé àwọn ò ń gbọ́ nígbà tí àwọn ara wọn bá nílò ìrànlọ́wọ́ ni? Àmọ́ wọ́n ń gbọ́ nígbà tí àwọn ara wọn bá fẹ́ ṣe party. Gbogbo nǹkan láyé o, orí níṣẹ́ fújì, orí lérè orí ìtàgé, orí ni iṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ àtàwọn iṣẹ́ míì, iṣẹ́ míì, iṣẹ́ míì. Ẹni tí kòkó ẹ̀ bá yè, ayé á lóun ló mọ̀ ọ́ lọ. Pé ọkùnrin tó bá ń sun rárà fún ọkùnrin ẹgbẹ́ ẹ̀, akọ́ṣẹ́ ló ń ṣe o. Wọ́n tún wòran kí wọ́n gé ẹsẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ní ẹ àwọn tí wọ́n ní problem yẹn, nígbà tí wọ́n lówó lọ́wọ́, wọ́n ti náwó nínàkúnà, wọ́n ṣòwò níṣekúṣe, bó ṣe ń ṣe báyìí òun ni wọ́n ń ṣe báyìí. Ká gbà pé ó ti ṣẹlẹ̀. Ohun tí ò bá tí ì ṣẹlẹ̀ lèèyàn lè dẹ́rọ̀ ẹ̀, lèèyàn lè prevent. Ká gbà pé ó ti ṣẹlẹ̀. Èmi á gbà wọ́n níyànjú kí wọ́n máa ṣèrànlọ́wọ́ fúnra wọn láti lè ranra wọn lọ́wọ́ fún àǹfààní ara wọn ni o. Torí kò yẹ kó jẹ́ àwa à ń bẹ lọ́hùn la máa bẹ̀rẹ̀ sí í dá tọ́rọ́ kọ́bọ̀, 1,000, 5,000, 10,000. Ṣé irú ojú àánú tọ́lọ́run fi sí wa lójú, ṣé kò sí lọ́dọ̀ tiwọn ni? Àgbàlá Gabriel ló mú jáde lẹ́yọ kọ̀ọ̀kan. Tá a bá mọ̀ ká méní méjì ń sì, kì í ṣe pé ká ti mọ̀ ká, ó ti ju márùn lọ, ó ju márùn lọ tó ti ṣèrànlọ́wọ́ fún. Tí n bá ní mọ̀ kà ń sìn báyìí, ìyẹn mọ̀ iye tí màá kà. Ó tún ti lẹ́nìkan tó tún ti náwó gan báyìí sí gbà, àfi kí wọ́n tún jọ kí wọ́n bá wọn ṣèrànlọ́wọ́. Ṣé àwọn yẹn náà wọn kì í rí ni pókè o, wọ́n ń ṣèrànlọ́wọ́ fáwọn ará wọn? Ńṣe ló yẹ kàn tẹ̀ máa fi yẹn ṣe kóríyá fún àwọn aráàlú. Tó bá di pé à ń dáwó fún àwọn èèyàn yìí, káwọn náà máa dìde. Kì í ṣe pé kán gbọ́ tínú láàárín ibi tẹ́ bá ti rí pé ẹnìkan ti dùbúlẹ̀ àìsàn, ẹ̀ kọ́ rí pé kan nù ó dá party ńlá lẹ̀ ni. Ẹ wà mọ oríṣiríṣi, oríṣiríṣi, oríṣiríṣi tí gbogbo wọn mọ̀. Èèyàn kì í sunwọ̀n láàyè, ọjọ́ tá a bá kú tán là á dèrè. Gbogbo ohun tá a bá lè ṣe, ẹ jẹ́ á ṣe fúnra wa ńgbà tí a wà láyé. Ẹ jẹ́ á ṣe fúnra wa ńgbà tá a wà láyé. Ẹ gbogbo wa, òkú ń sunkún òkú ni, akọ́ṣọlérí ń sunkún ara wọn. Ẹ Mohbad náà kò mọ̀ pé òun ó lọ nígbà tó ń kọrin yẹn, àmọ́ lénìí ńkọ́, ó ti dọ̀rọ̀ ìtàn. Gbogbo ohun tá a bá ṣe lénìí, ọ̀rọ̀ ìtàn ni lọ́la. Irú ìtàn wo ni wọ́n ó sọ nípa tèmi, ni wọ́n ó sọ nípa tiẹ̀, ni wọ́n ó sọ nípa gbogbo wa? Ẹ jẹ́ á gbìyànjú kí wọ́n sọ̀tàn rere nípa wa. Ẹ tí àgbàlá bàbá Àgbàlá Gabriel, ká ní bàbá yẹn fẹ́ wo ohun táwọn èèyàn ń ṣe ni tó ń sọ yẹ, ó ṣeéṣe kó fẹ́ sún wọn pé jẹ́ ń jáwọ́ jàre, jẹ́ mọ́ ṣe mọ́. Àmọ́ mo lérò pé ọ̀rọ̀ Bíbélì kan ni bàbá yẹn ó tẹ̀lé, tó ní ẹni tó bá mọ rere ní ṣíṣe tí ò ṣe é, ẹ̀ṣẹ̀ ni. Torí náà, àwọn tí wọ́n ń sọ bẹ́ẹ̀ yẹn, èmi máa rí wọn bí àwọn afooresúni ṣe. Àwọn tí wọ́n ń sọ̀rọ̀ yìí, mélòó lowó wọn tó wà ńbẹ̀? Ẹ̀rọjú nírú bàbá yẹn náà kí wọ́n mọ send owó síyàn, kí wọ́n sì mọ kà á lẹ́sẹ̀kẹsẹ̀. Ó ti di èlò, wọ́n send 20,000, 2.2 million. Ó tún di èlò, wọ́n send 100,000, 2.3 million. Ó di èlò, wọ́n send kinní kan. Mélòó nù wa la lè ṣe?
Ẹ kí àwọn tó ń wò yín, ẹ sì dárúkọ yín.
Mo kí gbogbo àwọn tó ń wò mí nílé.
Kíkẹ́ lọmọ Ògúnṣínà lórúkọ tèmi tó rẹra. Ojú tẹ fi ń wò mí ò ní fọ́ o, bẹ́ẹ̀ náà láṣọ yìí ò ní fàya. Ẹ kú kalẹ̀.
Lórí ọ̀rọ̀ Mr. Ibu, ó jẹ́ òǹṣèré onítíátà ìlú mọ̀ọ́ká. Ó ti tó bí ìgbà díẹ̀ báyìí tí ọ̀pọ̀lọpọ̀ àwọn òṣèré ìlú mọ̀ọ́ká ti máa ń jáde síta, pàápàá àwọn àgbà wọn, tí wọ́n á ní àwọn wà nípò kan tí ó kù díẹ̀ káàtó, ìrànlọ́wọ́ làwọn ń béèrè fún o, ìrànlọ́wọ́ làwọn sì ń bẹ̀bẹ̀ fún. Àwọn ìrànlọ́wọ́ ń yọjú sáwọn kan nínú wọn. Ṣùgbọ́n lórí eléyìí, àwọn èèyàn wá bẹ̀rẹ̀ sí í tún fọ́n ká, wọ́n ní kí ló dé tó jẹ́ wípé àwọn oní tíátà yìí, ọ̀pọ̀lọpọ̀ wọn, wọ́n á máa béèrè fún ìrànlọ́wọ́, béèrè fún ìrànlọ́wọ́. Ṣé kí ni wọ́n fi àwọn owó kan ṣe nígbà kan rí nígbà tí ọwọ́ wọn jí sówó? Àwọn kan ní ọ̀pọ̀lọpọ̀ wọn, wọ́n ti ṣe ayé wọn báṣubàṣu. Àwọn kan tiẹ̀ nàka sí bàbá Suebebe fún àpẹẹrẹ kan nígbà tí bàbá Àgbàlá Gabriel tó ṣe ìrànlọ́wọ́. Lórí gbogbo eléyìí àti ọ̀rọ̀ nípa Mr. Ibu tó ń béèrè fún owó ìrànlọ́wọ́ pé ká má bàa gé ẹsẹ̀ òun, kí lẹ fẹ́ sọ sí gẹ́gẹ́ bí olóyè ẹ̀dá?
Ẹ ṣé. Alákọ̀ọ́kọ́, màá kọ́kọ́ bẹ̀rẹ̀ láti bí orí ni gbogbo nǹkan láyé o. Orí ni iṣẹ́ fújì, orí léré orí ìtàgé, orí ni iṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ àtàwọn iṣẹ́ míì, iṣẹ́ míì, iṣẹ́ míì. Ẹni tí kòkó ẹ̀ bá yè, ayé á lóun ló mọ̀ ọ́ lọ. Ó ṣeé ṣe kí nǹkan bọ́rẹ́lẹ̀ fáwọn eléré orí ìtàgé kọ́mọ wá ràn lọ́wọ́ kiri. "Ah, ẹ dákun, ẹ ràn mí lọ́wọ́ o, ẹ má jẹ́ kí kinní kan ó ṣẹlẹ̀." Ọ̀pọ̀lọpọ̀ ló ti bọ́ síta, èyí tí kò ní lè gbé, èyí tí ò lọ́kọ̀, èyí tí kinní kan. Tá a bá dẹ̀ béèrè lọ́wọ́ wọn náà, òǹkálùkù wọn ló ń rí wí. A ti rí àpẹẹrẹ lára irú àwọn bàbá kan tí wọ́n ní nígbà tọ́mọ dùbúlẹ̀ àìsàn, tí kan kú, tí kan tún dùbúlẹ̀ àìsàn pé àṣé eléyìí dẹ̀ máa bọ́ ni. Àti rí kan tó sọ pé ẹyọ kan ṣoṣo tó kù lọ́wọ́ àwọn nìyẹn, gbogbo ohun táwọn ní làwọn tà nínú gbogbo ìrìn àjò àwọn, pé kàkà káwọn máa kó dúkìá kiri, ọmọ ìyá yá mọ̀ wà láyé, torí pé téèyàn bá kú láyè, á jẹran tó jẹrin lọ. Torí ẹ̀ mi fi bẹ́ẹ̀ máa dá àwọn tí wọ́n jẹ́ pé nǹkan kù díẹ̀ káàtó fún, tí wọ́n wá ń béèrè ìrànlọ́wọ́, mi fi bẹ́ẹ̀ máa dá wọn lẹ́bi. Ká wá gbóríyìn fún àwọn tí wọ́n ń ṣèrànlọ́wọ́ fún wọn, torí pé ọkùnrin tó bá ń sun rárà fún ọkùnrin ẹgbẹ́ ẹ̀, akọ́ṣẹ́ ló ń ṣe o. Kéèyàn nínú nǹkan tí ìlú ń sọ ń sìn, kéèyàn tó máa tọwọ́ bàpò pé kéèyàn ṣèrànlọ́wọ́ fún yàn. Àti wípé àmójúkúrò náà làwọn tí wọ́n ń gba ara wọn ṣèrànlọ́wọ́ fún wọn tí wọ́n ní láti máa fowó jíṣẹ́ o. Gbogbo èèyàn kọ́ ló lè fowó jíṣẹ́, gbogbo èèyàn kọ́ lè fi nǹkan rán. Torí ẹ̀ náà mo gbóríyìn fún wọn ńbẹ̀. Ẹ pàápàá Àgbàlá Gabriel pẹ̀lú iṣẹ́ takuntakun tí wọ́n ń ṣe lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Ẹ wá jẹ́ kí n wá lọ sí ọ̀nà pé gbogbo ìgbà òun ni wọ́n ń béèrè ìrànlọ́wọ́ fún wọn, wọ́n ń béèrè ìrànlọ́wọ́ fún wọn. Ojú ìwòye tèmi rèé, kò sẹ́ni tí ò lè nílò ìrànlọ́wọ́. Àmọ́ nínú àwọn tí wọ́n ń ṣiṣẹ́ tíátà yìí, ká yọ àwọn tí wọ́n ti ṣe nígbà tí ò tíì lówó lórí, tí ayé ò tíì dáyé social media, tí wọ́n tíì máa wò pa jẹ́ lọ fi ṣiṣẹ́ sórí YouTube, jẹ́ lọ fi ṣiṣẹ́ sórí kinní kan kí lè má gba kinní kan, táyé ò tíì di ayé bẹ́ẹ̀, tó yẹ pé àwọn ni wọ́n ti fara polẹ̀, tó jẹ́ ọ̀pọ̀lọpọ̀ wọn ní nǹkan ò sí nírú àsìkò tá a wà yìí. Ká wò pé kò sí nǹkan tí ò lè ṣẹlẹ̀, ó rí bẹ́ẹ̀. Ẹ wá jẹ́ ń lọ sọ́dọ̀ àwọn new generational actresses, actor and actresses. Àwọn lẹ máa rí tó máa gba endorsement deal multi-million naira. Ẹ lè rí ẹlòmíín nù wọn, mẹ́ta, mẹ́rin, márùn-ún lòun ní iléeṣẹ́ bíi mẹ́ta, mẹ́rin, márùn-ún ló jẹ́ face wọn. Bó ṣe jẹ́ tonílẹ̀, ló jẹ́ ti àwọn tó ń ṣe nǹkan mímu, ló jẹ́ ti àwọn ti ọtí ẹlẹ́rìndòdò, bẹ́ẹ̀ náà ló jẹ́ ti ìpara, ló jẹ́ ti oríṣiríṣi. Ẹlòmíì aláṣọ ni, ẹlòmíì oníkinní kan ni, tówó sì pọ̀ rẹpẹtẹ tí wọ́n ń rí nídìí ẹ̀. Àwọn lẹ máa rí tí wọ́n ń ra lé 200 million. Àwọn lẹ máa rí tó máa lóun parí iṣẹ́ kan pẹ̀lú ₦800 million. Àwọn lẹ máa rí tí wọ́n máa ra ọkọ̀ bọ̀gìnì, ọkọ̀ 50 million, ọkọ̀ 100 million. Ẹ̀túnrẹ́lẹ̀ wọn ló ti ra lé. Àwọn lẹ máa wá rí tí wọ́n ń live fake life kiri. Àwọn lẹ máa rí tó máa ra pọ́ọ̀sì ẹyọ kan, Ìyẹn ní ₦2 million. Ẹ̀ẹ́ rí yẹrí etí ẹlòmíì, ẹ̀ẹ́ rí góòlù tó wà sọ́rùn. Tá a bá wá bẹ̀rẹ̀ sí karú wọn, kì í ṣe obìnrin nìkan o, lọ́kùnrin tó pọ̀ rẹpẹtẹ. Tá a bá bẹ̀rẹ̀ sí ní kà wọ́n ní ẹyọ kọ̀ọ̀kan èjèèjì, wọn kì í ṣe márùn-ún, wọn kì í ṣe 10, wọn kì í ṣe 20, wọn kì í ṣe 60. Láàárín wọn kẹ̀dẹ̀rẹ́, ẹ wá rí i, ṣé ààrẹ ni tó lè yọ̀ǹda ₦1 million? Ṣé ààrẹ ni tó lè yọ̀ǹda ₦500,000? Ààrẹ ni tó lè yọ̀ǹda ₦200,000? Ṣé ààrẹ ni tó lè yọ̀ǹda ₦100,000 nínú wọn? Àbí ká tẹ̀ wá sọ pé bí wọ́n ṣe pọ̀ tó, ṣé kò ń ṣe ṣàṣà nínú wọn la máa rí tí ò ní lè yọ̀ǹda ₦50,000? Ó yẹ wá lọ wò ó, táwọn tí wọ́n ń bẹ̀bẹ̀ àánú fún yìí bá jáde, ẹ ní gbọ́ pé òṣèré orí ìtàgé kan ó fún ní ₦10 million, ó fún ní 2 million. Ẹ tẹ̀ tún rẹ̀ lómi. Ẹ mo forúkọ bo ẹnìkan láṣìírí ní ìgbà tó ń sọ tí wọ́n gbé bàbá yìí síta, tí bàbá yìí ń béèrè pé òun fẹ́ ra ọkọ̀, pé jẹ́ á ra ọkọ̀ fún bàbá yìí. Wọ́n dẹ̀ sọ ẹ̀, bàbá yìí dẹ̀ sọ ẹni tó kọ́ níṣẹ́. Ojú dẹ̀ gbà mí tì. Èèlò nírú ọkọ̀ yìí tírú bàbá yìí ò ní, ẹni yìí sì ló kọ́ níṣẹ́. Irú ẹni yìí sì ti di báyìí. Ẹni yìí náà ti láwọn èèyàn tóun náà ti kọ́ níṣẹ́ lọ rẹpẹtẹ. Ká wá sọ pé òkè ẹ wá fẹ́ wá ra ọkọ̀ fún ọ̀gá ọ̀gá, kí ni nǹkan tó máa mú wá? Torí ẹ̀, ẹ wá máa wò ó nígbà tí gbogbo kinní yẹn ti wá rí bẹ́ẹ̀ yẹn nìyẹn. Ṣé àwọn ń ṣe ìrànlọ́wọ́ fúnra wọn? Kí ni dé táwọn kì í ṣèrànwọ́ fúnra wọn? Tó fi jẹ́ pé àfi tó bá wá sọ́dọ̀ àwọn èèyàn, ọ̀pọ̀lọpọ̀ wa sì là ń bẹ lọ́hùn tí a tó wọn. Ní ìgbà tí Davido tó béèrè wò wípé òun nílò ẹni máa fóun ní mílíọ̀nù 1 náírà, a máa ní lára wọn tó send owó sí Davido. Ṣé ká sọ pé owó kárí mi nìkan làwọn ń ná ni? Kí ló dé tí wọ́n máa send ẹ̀ sí irú àwọn èèyàn tí wọ́n jọ jẹ́ pé wọ́n ní ìdìrànlọ́wọ́ ní industry wọn? Àwọn ló máa lọ party, wọ́n mọ̀ já wrapper ní 1,000, wọ́n á máa bo. Tó jẹ́ pé tó o bá lámójú kúrò, tó o bá jẹ́ni tó nítẹ́lọ́rùn, ó fẹ́ lè béèrè pé irú ayé wo ló wà yìí gan? Àṣé bí èèyàn bíi tiẹ̀ ní nárú eléyìí tó bá ṣí ọkọ̀ bọ̀gìnì dé, o lè ti rí advert àwọn aṣọ kan, kò ti rí àwọn gown yìí gbà. Irọ́ o, $10,000 ló ń ta gown yìí, $5,000 ló ń ta gown yìí. Ó kọ̀ rí pé òun life savings tiwọ́ tí ò lè ká ló kọ̀ rí pé wọ́n wọ̀ dé party níjọ́ kan péré. Industry yìí dẹ̀ ní gbogbo yín jọba. Kí ló dé táwọn ò kì í ṣèrànwọ́ fúnra wọn? Ṣé ká sọ wípé àwọn ò ń gbọ́ nígbà tí àwọn ara wọn bá nílò ìrànlọ́wọ́ ni? Àmọ́ wọ́n ń gbọ́ nígbà tí àwọn ara wọn bá fẹ́ ṣe party tí wọ́n fẹ́ balẹ̀ jẹ́. Wọ́n gbọ́ nígbà tí irú Davido lòun ní ₦1 million fún mọ́tò, ó lóun fẹ́ clear mọ́tò. Sọ̀rọ̀ yẹn ò pààyàn lẹ́rìn. Òun fẹ́ clear mọ́tò, ẹ̀mí ẹnìkan sì ń bọ́ lọ, wọn ò sì ronú yẹn. Àwa rí ọ̀pọ̀lọpọ̀ wọn, wọ́n wá ń fi 1 million naira ránṣẹ́. Wọ́n mi kọ́lọ́hún kẹ́ ọmọkùnrin yẹn dáadáa. Ó wá jọ wọ́n lójú, kò wá kó owó òun lọ́wọ́ ni òun fẹ́ fi ṣètọrẹ àánú fáwọn tó kù díẹ̀ káàtó fún.
Million lórí ẹ̀. 250, 250 million.
Ẹ ó fi 50 million lé owó ọ̀hún, ó wá jẹ́ 250 million, ó wá lọ fi ṣètọrẹ àánú. Ó yẹ kójú ó gbà wọ́n tí kí wọ́n máa fọwọ́ bojú. Kí ló dé? Ṣé wọn ò nífẹ̀ẹ́ ara wọn ni? Kí ló dé tí wọ́n ń kú lọ tí wọn ò ní ṣe àǹfààní fúnra wọn? Òun ní í sìn báyìí, òṣèré orí ìtàgé kan ó tún ti bọ́ síta báyìí sí pé kí wọ́n jọ kí wọ́n mú kọ́mọ Nàìjíríà má jẹ́ kí wọ́n gé ẹsẹ̀ òun. Ṣé wọn ò lè rí àǹfààní ṣe fún ni? A sì mọ̀ pé nínú àwọn English Nollywood movie yẹn, ọ̀pọ̀lọpọ̀ wọn náà rọ́wọ́ rí. Ṣó yẹ ká worú ẹ̀ níran? Ká tẹ̀ ti sọ pé gbogbo yín lẹ wà ní Nollywood, ẹnìkan ń ṣe English o, ẹnìkan ń ṣe Yorùbá o, ìyẹn kọ́, gbogbo wọn ló wà ní Nollywood. Ṣó yẹ kó tún wòran kí wọ́n gé ẹsẹ̀? Ọ̀pọ̀lọpọ̀ ní ẹ àwọn tí wọ́n ní problem yẹn, nígbà tí wọ́n lówó lọ́wọ́, wọ́n ti náwó nínàkúnà, wọ́n ṣòwò níṣekúṣe, bó ṣe ń ṣe báyìí òun ni wọ́n ń ṣe báyìí. Ká gbà pé ó ti ṣẹlẹ̀. Ohun tí ò bá tí ì ṣẹlẹ̀ lèèyàn lè dẹ́rọ̀ ẹ̀, lèèyàn lè prevent. Ká gbà pé ó ti ṣẹlẹ̀. Èmi á gbà wọ́n níyànjú kí wọ́n máa ṣèrànlọ́wọ́ fúnra wọn láti lè ranra wọn lọ́wọ́ fún àǹfààní ara wọn ni o. Torí kò yẹ kó jẹ́ àwa à ń bẹ lọ́hùn la máa bẹ̀rẹ̀ sí í dá tọ́rọ́ kọ́bọ̀, 1,000, 5,000, 10,000. Ṣé irú ojú àánú tọ́lọ́run fi sí wa lójú, ṣé kò sí lọ́dọ̀ tiwọn ni? Torí ẹ̀ mo gbà wọ́n nímọ̀ràn kí wọ́n máa ṣèrànlọ́wọ́ fúnra wọn. Ọ̀pọ̀lọpọ̀ Ní ìránṣẹ́ Ọlọ́run yìí, Àgbàlá Gabriel, ló mú jáde lẹ́yọ kọ̀ọ̀kan. Tá a bá mọ̀ ká méní méjì ń sì, kì í ṣe pé ká ti mọ̀ ká, ó ti ju márùn lọ, ó ju márùn lọ tó ti ṣèrànlọ́wọ́ fún. Tí n bá ní mọ̀ kà ń sìn báyìí, ìyẹn mọ̀ iye tí màá kà. Ó tún ti lẹ́nìkan tó tún ti náwó gan báyìí sí gbà, àfi kí wọ́n tún jọ kí wọ́n bá wọn ṣèrànlọ́wọ́. Ṣé àwọn yẹn náà wọn kì í rí ni pókè o, wọ́n ń ṣèrànlọ́wọ́ fáwọn ará wọn? Ṣe ló yẹ kàn tẹ̀ máa fi yẹn ṣe kóríyá fún àwọn aráàlú? Tó bá di pé à ń dáwó fún àwọn èèyàn yìí, káwọn náà máa dìde. Kì í ṣe pé kán gbọ́ tínú láàárín ibi tẹ́ bá ti rí pé ẹnìkan ti dùbúlẹ̀ àìsàn, ẹ̀ kọ́ rí pé kan nù ó dá patí ńlá lẹ̀ ni. Ẹ wà mọ oríṣiríṣi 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 tí gbogbo wọn máa ṣe. Èèyàn kì í sunwọ̀n láàyè, ọjọ́ tá a bá kú tán là á dèrè. Àti wípé gbogbo ohun tá a bá lè ṣe, ẹ jẹ́ á ṣe fúnra wa ńgbà tí a wà láyé. Ẹ jẹ́ á ṣe fúnra wa ńgbà tá a wà láyé. Ẹ gbogbo wa, òkú ń sunkún òkú ni, akọ́ṣọlérí ń sunkún ara wọn. Ẹ Mohbad náà kò mọ̀ pé òun ó lọ nígbà tó ń kọrin yẹn, àmọ́ lénìí ńkọ́, ó ti dọ̀rọ̀ tán. Gbogbo ohun tá a bá ṣe lénìí, ọ̀rọ̀ ìtàn ni lọ́la. Irú ìtàn wo ni wọ́n ó sọ ń pa tèmi, ni wọ́n ó sọ ń pa tiẹ̀, ni wọ́n ó sọ ń pa gbogbo wa? Ẹ jẹ́ á gbìyànjú kí wọ́n sọ̀tàn rere nípa wa. Ẹ ṣé.
Nípa ti Àgbàlá Gabriel tí ẹ̀ ń ṣàlàyé ẹ̀ lọ yẹn, kódà ó mọ̀ tó fẹ́ gbójú bí ọ̀pọ̀lọpọ̀ ló bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀. Wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ owó tó kú ńgbà náà, tara rẹ̀ ní fi ń ṣe, igbá kan ló fi ń ṣe. Pẹ̀lú eléyìí, ṣèṣe wípé ohun tí ọ̀rọ̀ àwọn èèyàn wọ̀nyí ń túmọ̀ sí ni pé kó ní kálukú lọ jókòó ara rẹ̀ nípa mímọ̀ ṣèrànlọ́wọ́ àdúgbò.
Ẹ tí Àgbàlá, bàbá Àgbàlá Gabriel, ká ní bàbá yẹn fẹ́ wo ohun táwọn èèyàn ń ṣe ni tó ń sọ yẹn, ó ṣeéṣe kó fẹ́ sún wọn pé jẹ́ ń jáwọ́ jàre, jẹ́ mọ́ ṣe mọ́. Àmọ́ mo lérò pé ọ̀rọ̀ Bíbélì kan ni bàbá yẹn ó tẹ̀lé, tó ní ẹni tó bá mọ rere ní ṣíṣe tí ò ṣe é, ẹ̀ṣẹ̀ ni. Torí náà, àwọn tí wọ́n ń sọ bẹ́ẹ̀ yẹn, èmi máa rí wọn bí àwọn afoore-súni ṣe. Kí bàbá yẹn má wàá jẹ́ kí ìyẹn mú wọn láti má ṣoore mọ́, àbí kí wọ́n wò wò pé àwọn tí torí ẹ̀ pa àwọn táwọn ń ṣàánú àwọn pátì. Ẹ dákun, àwọn tí wọ́n ń sọ̀rọ̀ yìí, mélòó lowó wọn tó wà ńbẹ̀? Àwọn tí wọ́n ń ṣoore nísàn-án gan-an, wọn ò complain. Ẹ jẹ́ á mú ìtọrẹ àánú ká yàn láàyò. Ẹ̀rọjú nírú bàbá yẹn náà, kí wọ́n mọ send owó síyàn, kí wọ́n sì mọ kà á lẹ́sẹ̀kẹsẹ̀. Ó ti di èlò, wọ́n send 20,000, 2.2 million. Ó tún di èlò, wọ́n send 100,000, 2.3 million. Ó di èlò, wọ́n send kinní kan. Mélòó nù wà la lè ṣe é? Mo rántí ńjọ́ kan tí wọ́n ń béèrè lọ́wọ́ wọn pé ẹ kí nìdí tó fi jẹ́ pé account yín lẹ fi ń gbowó? Mo rántí wípé ńgbà wọn máa dáhùn pé ìrírí báyìí òun ni Yorùbá ní wọ́n ń pè lágbà. Àwọn ti rí àǹfààní níbi téèyàn ti díbọ́n bí ìgbà tóun níṣòro, tó wá di wípé ó dáa o, owó ti wà ńlẹ̀, ẹ tẹ̀lé lọ kẹ́ ẹ lọ monitor bí ó fi ṣe. Nígbà tó rí pọ́n fóun ní close monitor, ẹ kò rí bẹ́ẹ̀, ẹ mọ̀, ẹ mọ̀ kinní kan, ẹ ìṣòro ni, ẹ kinní kan. Ṣerú àwọn ẹni bẹ́ẹ̀ náà, wọn kì í ṣe àforísúni ṣe? Torí èmi rí bí ìgbà téèyàn fẹ́ monitor kinní yẹn dáadáa, òun nìkan tí wọ́n ń ṣe. Ká kí wọn, ká yìn wọn o. Ọ̀pọ̀lọpọ̀ ni ò lè ṣerú ẹ̀ o. Ọ̀gá nìyá múdà o, ẹnìkan nìyá tí ò lè mọ̀ bẹ́ẹ̀ o.
Orúkọ yín lẹ́ẹ̀kan sí kẹsì káwọn tó wù yín.
Orúkọ mi lẹ́ẹ̀kan sí ni Kíkẹ́lọmọ Ògúnṣínà Tórera, òun làwọn èèyàn ń pè mí. Mo kí yín o, ojú ìwòran tẹ fi ń wò wá, ojú yín ò ní fọ́, kò ní relédè yín. Ẹ túbọ̀ máa wo Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV. Ẹ kú.
Ọ̀rẹ́ mi, ìwọ náà lè máa gba dọ́là, kì í ṣe sogúndogójì o, tí wọ́n ń pè ní Ponzi scheme tàbí pyramid scheme. Báwo ló ṣe ṣe é? Lákọ̀ọ́kọ́, Digistem affiliate marketing ni tí ẹ ti lè bá ní ta ọjà tí yóò sì máa yọwó. Kí ọ̀rọ̀ mi lè yọ dáadáa, contact Foltimi Affiliate on WhatsApp at +234 818 241 5609, Facebook at Foltimi Affiliate Marketing, Twitter at Ọmọfọláṣadé Àníkẹ́, email at ọmọfọlá012@gmail.
Com wami at https://walink u7e2eo. Ìwọ náà lè máa pa owó tó ju $1,000 lóṣù lórí ẹ̀rọ ayárabíàṣá ìgbàlódé ọwọ́ rẹ yẹn. Do you know you can make $1,000 monthly with your smartphone? Ọ̀pọ̀ èèyàn ló ti lo ọ̀nà affiliate marketing yìí láti pa dọ́là wọlé fúnra wọn. Affiliate marketing with Digistem. Affiliate marketing is a business merger where you connect buyers to sellers and receive information for it. Pẹ̀lú àǹfààní ńlá yìí, má gọ ara rẹ o. Click the link under this video ló bá gbàdánilẹ́kọ̀ọ́ jẹ dọ́là lọ́yọ̀mìyọ̀mì.
Bembeyeke TV, ìkànnì eléyìí ládùn jù, ó gbafẹ́, ó gbààyè, òun ni ẹ máa wò. Bembeyeke TV, ìkànnì eléyìí ládùn jù, ó gbafẹ́, ó gbààyè, òun ni ẹ máa wò. Àwọn ètò tó mọ́gbọ́n wá lóríṣiríṣi ń bẹ níbí, ojúlówó ìròyìn ẹ gbọ́ tiwa ní í ṣe, torí ẹyẹ bí ọ̀gìn ò sí, kìnìún lọ́ba ẹran. Ojúlówó ìsọfúnni ló mú wa dá wọn yọ. Bembeyeke TV. Ó yá, ìkànnì eléyìí Ó gbafẹ́, ó Òun ni ẹ máa wò.
Tẹ subscribe yẹn. Bóyá máa follow. Bóyá sọ pé ó ti lọ.
Bembeyeke TV.
Lẹ́tí máa rí bẹ́bẹ́ tó ń lọ nínú ayé.
ìkànnì eléyìí ládùn jù,
Daniel Sayọ̀mídé mo ní.
Gbààyè, òun ni ẹ máa wò.